أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba tí ó ṣe èmi àti ẹ̀yin ọmọ ẹ̀yà mi tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà ni ọba tí a dúpẹ́ fún. Gbogbo àwọn oore tí Ọlọ́run ọba ṣe fún wa tá ń dúpẹ́ lé lórí, Ọlọ́run kó má jẹ́ kí ó bàjẹ́. Lẹ́yìn náà, a kí wa káàbọ̀ sí orí ètò èyí tí a wà yìí, tí í ṣe ètò ìdára ẹni lẹ́kọ̀ọ́ àti ìṣe ìrántí fúnra ẹni àti ìtọ́nisọ́nà nípa àwẹ̀ Ramadan, ìgbésí ayé mùsùlùmí síwájú ká tó bẹ̀rẹ̀ àwẹ̀, nígbà tí àwẹ̀ bá súnmọ́, nípa wípé ìpalẹ̀mọ́ wo ló yẹ ká ní fún àwẹ̀ ní ti isti'dadun nafsi, ìpalẹ̀mọ́ ti ẹ̀mí síwájú ká tó wọnú àwẹ̀. Bákan náà, tá a bá tún wá bẹ̀rẹ̀ àwẹ̀ náà, kí ni àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ àwẹ̀ yìí? Bákan náà, nígbà tí àwẹ̀ bá ń lọ sí ọwọ́ parí náà, bó ló tún ti yẹ kí a ṣe látara wípé ká tún fi ṣe àlékún nípa iṣẹ́ rere sórí ojú ọ̀nà tí Ọlọ́run, kí iṣẹ́ wa ó lè jẹ́ ní tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Bákan náà, nígbà tí àwẹ̀ bá parí, bó ló ti yẹ kí àwa mùsùlùmí ó ṣe, kí ni ìdájọ́ ṣẹ̀ríà tó rọ̀pọ̀ mọ́ gbogbo àwọn tí a wí yìí, kí sì ni ìtọ́sọ́nà anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam lórí gbogbo tí a wí wọ̀nyí. Èyí ni ó jẹ́ gbogbo àwọn nǹkan tí a máa fi ṣe ìbára ẹni sọ̀rọ̀ lórí ètò wa èyí tí a wà yìí. Ẹ wá rí ètò náà yóò máa jẹ́ ìpele ní ìpele ni. Ìjókòó èyí tí a wà ń bẹ̀ yìí, òun ni ìjókòó alákọ̀ọ́kọ́ lórí ètò yìí. Àwa fi Ọlọ́run, a fi orúkọ rẹ̀ àti àwọn ohun tó fẹ́ràn jùlọ láti wípé ká fi máa bẹ̀rùn, a fi bẹ́ẹ̀ ọba tí ó ṣe wá ní mùsùlùmí. Ramadan náà, Ọlọ́run kó dákun gbígbà rẹ̀ kó ṣe ní ìrọ̀rùn fún wa. Ètò tí a sì wà lórí èyí náà, bá a ti dà láníyàn rẹ̀ àti àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a fẹ́ ṣe nínú ẹ̀ náà, Ọlọ́run àti àwa tá a wí àti àwa tá a máa gbọ́, Ọlọ́run kó tọ́ gbogbo wa sọ́nà, kó sì jẹ́ káwa náà lè tẹ̀lé ìmọ̀nà rẹ̀, kó sì fi wá ṣe kòǹgẹ́rẹ́ lórí ẹ̀. Ẹ wá rí àwọn tírà tá a lò tí ó máa jẹ́ nínú ọ̀rọ̀ àwọn àáfàá tí a máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà, torí èmi tí èmi jẹ́ ọmọ ẹ̀yà yín, ohun gbìfọ̀ lèmi jẹ́ fún àwọn àáfàá, kì í jẹ́ pé tuntun kan lèmi ò mú wá, bí kì í ṣe pé ní tí àwọn àáfàá wí tó lákọọ́lẹ̀ nínú tíà tó sì ní ẹ̀rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú Alukur'ani àti nínú sunna annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Irú àwọn tíra bẹ́ẹ̀ náà ni àwọn tíà tí a fi máa ṣe ìdára ẹni ní ẹ̀kọ́. Èyí tí a wà kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí rẹ̀ náà ní àárọ̀ ní òní yìí, tíra tí yóò jẹ́ ní tí a fi ṣe ìdára ẹni lẹ́kọ̀ọ́ lórí ẹ̀, tí a tún ti mú àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ̀, òun náà ni tíra tí a ń pè ní Khulasatul Kalam fi Arkanil Islam, tí àáfàá wa tí a mọ̀ sí Ustazu Dr. Abdullah bin Muhammad bin Ahmad At-Tayyar, àwọn ni wọ́n ṣe tíra náà. Tíra yìí Nínú rẹ̀ láti mú àwọn n tí ó jẹ́ tí a fi bára wa sọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbi tí ìjókòó èyí tí a wà ní orí rẹ̀ yìí. Èmi tí mo wá jẹ́ ẹni tí ó máa sọ ọ̀rọ̀ náà, tí ó máa gbé tí àwọn àfáà wí jáde, èmi náà ni ọmọ ẹ̀yà yín Abdulwasi Abdullatif Salahuddin, tí í ṣe ìkan ní inú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ PhD, tí sì tún ṣe ìkan nínú àwọn òṣìṣẹ́ bákan náà ní Bayero University Kano. Kí Ọlọ́run kó fi wá ṣe kòńgẹ́ rẹ̀. Lẹ́yìn wá gbà náà, ẹ̀rí èyí tí fi ń lọ́lá jùlọ nínú tó yẹ kí a kọ́kọ́ mọ̀ nínú gbogbo ohun tí ó bá jẹ́ṣẹ́ rí, tí ó bá jẹ́ nǹkan ẹ̀sìn tí àwa mùsùlùmí tí a bá fẹ́ ṣe, òun náà ni wípé ká kọ́kọ́ mọ àwọn májẹ̀mú méjì kan tó ṣe wípé ẹ̀rí wá fún látinú Kùránì, àwọn ẹ̀rí sì tún wá fún látara sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfa bákan náà wọ́n sì tún sọ tó pọ̀ nípa rẹ̀. Àwọn náà ni ní tí àwọn àfa ń pè ní shartọ qabulil a'mal, àwọn májẹ̀mú méjì tó ṣe wípé gbogbo ń tá a bá fẹ́ máa ṣe nínú ẹ̀sìn àti ń tá a bá fẹ́ máa ṣe nínú iṣẹ́ rẹ̀, májẹ̀mú méjì yìí ó gbọ́dọ̀ gbáwájú tí ó ṣokùnfà wípé kí iṣẹ́ náà kó fi lè bàa jẹ́ n tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Lókùgbà tó ṣe pé Ramadan tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ìbáàdà tó wúwo ni, ìbáàdà tó sì tóbi jùlọ ni. Àwa rí wípé nínú tó dáa jù òun náà ni ká kọ́kọ́ fi ìtìsíwájú àwọn ṣartọ́ qabulil a'mali yìí, ká kọ́kọ́ tì síwájú. Kí ni àwọn májẹ̀mú méjèèjì náà tí àwọn àfáà ṣe lálàyé fún wa wípé májẹ̀mú ni lórí iṣẹ́ rẹ̀, májẹ̀mú ni níbi ìbáàdà tá a bá fẹ́ ṣe? Àwọn náà ni al-ikhlas wal-mutaba'a. Àwọn májẹ̀mú méjèèjì nu. Àkọ́kọ́ nú ẹ̀ òun náà ni al-ikhlas, ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun náà ni al-mutaba'a. Ìkíní kejì nínú àwọn ń ta wíwọ̀n wọ̀nyí a gbọ́dọ̀ fẹ́ kù nínú gbogbo ń ta bá fẹ́ máa ṣe, nínú gbogbo ń tó bá jẹ́ ìbáàdà, lókùgbà tá a bá ń ṣe nǹkan náà pẹ̀lú wípé a fẹ́ kí Ọlọ́run ọba kó tẹ́wọ́ gbà á ní ẹ̀sìn fún wa ni. Àkọ́kọ́, kí ni tí a gbà lérò pẹ̀lú al-ikhlas? Bákan náà, kí sì ni tí a gbà lérò pẹ̀lú al-mutaba'a? Ní kíkúrú èdè láì ní fa ọ̀rọ̀ gùn, ní tí a gbà lérò pẹ̀lú al-ikhlas òun náà ni wípé n tá a bá ṣe, ká jẹ́ kí àníyàn wa lórí ṣíṣe rẹ̀ kó jẹ́ àníyàn tó mọ́ parangada, kó jẹ́ pé ṣíṣe tá a fẹ́ ṣe kínní ni a fẹ́ ṣe ni ní tìtorí tọlọ́hun, kìí ṣe wípé a fẹ́ ṣe ní tìtorí iṣẹ́ àrími, kìí sì ṣe wípé a fẹ́ ṣe ní tìtorí wípé kí wọ́n lè bá a máa yìn wá. Lórí bẹ́ẹ̀, Ramadan tí í ṣe ìbáàdà tó ní agbára, tí sì ṣe ìbáàdà tó wúwo nì, òun náà ó ní bùkátà sí wípé ká ti ìkíláàsù yìí síwájú, ká dà láníyàn wípé àwẹ̀ tá a fẹ́ gbà yìí, a fẹ́ gba àwẹ̀ ni ní tìtorí wípé Ọlọ́run ọba pa wá láṣẹ wípé ká gbà á, kì í jẹ́ wípé a fẹ́ gbà àwẹ̀ ní tìtorí pé kí wọ́n lè bá a máa yìn wá àbí kí wọ́n lè bá a máa sọ wípé àwa náà ń gbà àwẹ̀. Ìkíláàsì yìí ó ṣe pàtàkì púpọ̀, torí wípé béèyàn ìkíláàsì yìí ni ó jẹ́ ká máa ṣe òpinya láàrin ẹni tí ó jẹ́ múmìní tí ń ṣiṣẹ́ rere àti láàrin ẹni tí kìí ṣe mùmìní tó náà sì ń ṣiṣẹ́ rere. Mùmìní ń ṣiṣẹ́ rere nítorí pé kọ́lọ́run ọba lè bá àgbà lẹ́sìn fún ni, kọ́lọ́run ọba lè bá san lẹ́san rẹ̀ láyé àti lálùkìyámà. Àmẹ́ni tí kìí bá ṣe mùmìní, òun kàn lè máa ṣiṣẹ́ rere ní tìtorí wípé bóyá nǹkan náà ń wù ú ṣe, àbí ní tìtorí wípé bó ti yẹ kéèyàn ó ṣe ní, àbí ní tìtorí pé tó mò ń ṣe ìǹtọ́ da ni tí òun náà lẹ́sàn. Àmẹ́sàn kìíní kejì wọn kò jọra wọn, kò sì lè jọra wọn. Torí náà ẹ wá rí ìkíláàsì yìí, òun ni Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú Alukur'ani, ìwé tírà alápọ̀nlé ni, tí Ọlọ́run ọba ti ń sọ wípé wa ma umiru bada a'udhu billahi minash shaitani rajim wa ma umiru illa liya'budullaha mukhlisina lahuddin. Àpá wọn láṣẹ kan bí kì í jẹ́ wípé kí wọ́n lè bá a máa ṣe ìbáàdà, kí wọ́n lè máa ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni. Àmọ́ ìbáàdà kí wọ́n ṣe mukhlisina, mukhlisina, kí wọ́n ṣe lẹ́ni tí àníyàn wọn tó mọ́ pọnrangada Sójú ọ̀nà tọ́lọ́run, wọ́n ń ṣe ìbáàdà náà ní tìtorí tọ́lọ́run ni. Bákan náà ìbáàdà ọ̀rọ̀ ìkíláàsì yìí náà bákan náà á tún máa fàyọ nínú àyà Kùránì tí Ọlọ́run ọba ti ń sọ wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun ma uridu minhum min rizq wa ma uridu an yut'imun inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Ọlọ́run ọba ń pé èmi Ọlọ́run òun ò dáwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, bẹ́ẹ̀ sì ni àdáwọn ènìyàn, a sì dáwọn àlìjànnú náà lásán bí kìí ṣe nítorí hádàfù kan. Kí ni hádàfù? Kí ni ìdí tí Ọlọ́run ọba fi dá wa? Òun náà ni wípé liyabu illa liya'budun, torí pé kálíbà máa sin òun Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ní kálíbà máa sin òun lòun fi dá wa. Tó bá wá jẹ́ pé nítorí ẹ̀sìn rẹ̀, torí kálíbà máa sin òun ní fi ń dá wa yìí, ń túmọ̀ sí pé gbogbo nǹkan míì tá a bá ń ṣe láyé tó yàtọ̀ sí ìmọ̀ sin lọ́hùn yóò máa jẹ́ àsọmọgbè, yóò máa jẹ́ yí pé à ń fi ń ṣiṣẹ́, à ń fi ń ran ìsìn lọ́nì lọ́wọ́ kí ádáfù tọ́lọ́run ọba torí ẹ̀ dá wa hùn kò lè bá a tà á kọ́kọ́. Ìbáàdà tọ́lọ́run ọba wa torí rẹ̀ dá wa yìí kò ṣeé ṣe àyàfi wípé káyà ní ikhlas lillahi ta'ala, ká máa ṣe ìbáàdà náà ní tìtorí tọ́lọ́run. Lẹ́yìn ikhlas yìí, ó tún wá kú májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì èyí tí a ń pè ní almutaba'a. Mutaba'a yìí òun ni àwọn afáàṣe lálàyé fún wa wípé n tá a gbà lérò pẹ̀lú mutaba'a òun náà ní pé ìbáàdà tá a bá fẹ́ máa ṣe, ká máa ṣe lórí ojú ọ̀nà sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam, torí wípé annabi sallallahu alayhi wa sallam òun ni ẹni tí a fi ẹ̀sìn yìí rán. Kò sì sí bẹ́nìkan ti lè máa ṣe ẹ̀sìn tó, tàbí tẹ́nìkan ti lè sọ ipò òun mọ ẹ̀sìn yìí ṣe tó tí ó wà lóun máa ṣe tó annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, tàbí tí ó wà sọ ipò òun tún máa ṣe ju annabi Muhammad lọ sallallahu alayhi wa sallam. Ló kú gbà tó ṣe wípé annabuwa Muhammad sallallahu alayhi wa sallam lẹni tí a fi ẹ̀sìn yìí rán, ó ti wá di ọ̀ranyàn fún wa kó jẹ́ pé annabi ọ̀hún láàmú ní mọ́dẹ̀lì tá a máa fi ṣe àwòkọ́ṣe níbi ẹ̀sìn tá a bá fẹ́ máa sìn. Torí náà Ramadana yìí tí í ṣe ààwẹ̀ tá a wá ń gbà yìí, tí a fẹ́ gbà yìí, a ní láti kọ́kọ́ bira wa pé bóòlù ànábì ti gbà àwẹ̀ sallallahu alayhi wa sallam, kí sì ní àwọn ìtọ́nisọ́nà tí ànábì sọ fún wa nípa ààwẹ̀ gbígbà. Tá a bá ti wá mọ àwọn eléyìí tó sì jẹ́ pé àwọn náà la máa ṣe lálàyé fúnra wa lẹ́sẹẹsẹ insha Allahu ta'ala níbi ìjókòó yìí àtàwọn ìjókòó yìí tí tó ń bọ̀ wájú lẹ́yìn ti alákọ̀ọ́kọ́ yìí, nípa pé bá nàbì ti júwe pé ká máa ṣe ẹ̀sìn lórí ibi ti tẹ̀lé tọlọ́run àti ti súnà rẹ̀ sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ làwọn náà ṣe gbọ́dọ̀ máa tẹ̀lé. Torí náà ìta ń pè ní mùtábàá ò ní wípé ká máa ṣe ẹ̀sìn wa tí ṣe ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ànábì ti júwe fún wa. Ọlọ́run bá ń sọ nínú Kùránì wípé ati'ullaha wa ati'ur Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, wa ulil amri minkum. Bákan náà ètò ń sọ nínú àyà mi pé wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amra an yakuna lahumul khiyaratu min amrihi wa min amrihim wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Kò tọ́ fún múmìnì, bẹ́ẹ̀ sì ni kò tọ́ fún múmìnà kan láti wípé kí wọ́n tún ní ẹ̀sà kan nínú ẹ̀mí wọn yàtọ̀ sí ìtọ́sọ́nà tí ànábì bá ti tọ́ wọn sọ́nà rẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Torí náà ẹnikẹ́ni tó bá yẹ̀ kúrò lórí ojú ọ̀nà ìtọ́sọ́nà nábùwà Muhammad sallallahu alayhi wa sallam nípa ọ̀rọ̀ ẹ̀sìn, irú ẹni bẹ́ẹ̀ ó ti nù. Ànábì náà ní tí wọ́n sọ fún wọn àdísì rẹ̀ wípé sallallahu alayhi wa sallam, man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa raddu. Ẹ̀ ń bá dáadáa lẹ̀ kan lẹ̀ nínú ẹ̀sìn tí èé ṣe ìtọ́nà wa, ìmọ̀nà wa, irú ẹni bẹ́ẹ̀ iṣẹ́ tó ṣe á dá padà sí. Torí náà ikhlas àti mutaba'a ó ṣe pàtàkì púpọ̀ nínú ẹ̀sìn àti gbogbo iṣẹ́ ìbádà tí a bá fẹ́ máa ṣe. Ní àwọn ìjókòó èyí tí tó ń bọ̀, a máa wá wọnú pa ọ̀rọ̀ Ramadan náà àti àwọn ìdájọ́ tí ó rọ̀ mọ́. Ní báyìí a fi mọ níbi tí a dúró yìí náà, èyí tá a wí náà Ọlọ́run kó jẹ́ kó ṣe wá láǹfààní. Àwọn àfáà wa àtàwọn òbí wa, Ọlọ́run bá ní san gbogbo wọn lẹ́san rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.